Orúkọ rẹ̀ ń jẹ́ Laura Shaw. Ẹ jẹ́ kí n gbé wá báyìí. Arábìnrin yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Laura Shaw yìí, òun náà ló sọ èmi àti yín ní orúkọ. Báwo ló ṣe sọ wá lórúkọ? Arábìnrin yìí, ó jẹ́ agbẹjọ́rò ọmọ ilégbèé ọmọ British. Òun ló wò wípé ọ̀nà wo lòun lè gbà láti da Nàìjíríà rú, torí pé iṣẹ́ tí wọ́n rán wọn òun náà ni. Wọ́n gbìyànjú, wọ́n sì jẹ́ iṣẹ́ wọn tí wọ́n rán wọn. Now, ọ̀nà wo ni wọ́n wá gbà nígbà tó di ọdún 1897? Ó ní arákùnrin yìí tí wọ́n ṣe àtìpó wá sí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, nítorí pé nígbà náà kò tíì sí ní tó ń jẹ́, kò sí tí tó ń jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá. Wọ́n wá sùwápọ̀ tí wọ́n wá, because tá a bá wò ó, Laura Shaw òun náà ló padà wá fẹ́ Lord Lugard. Lord Lugard náà ní ẹ wo picture yìí, torí pé Lord Lugard yìí, òun ló create amalgamation eléyìí tí èmi àti ẹjọ́ ń lò lónìí tá àti lò tán yìí. Òun ló create ẹ̀ ní ọdún 1914. Nígbà tó create ẹ̀ ní ọdún 1914, bó ṣe create ẹ̀ tán, kò só tó ní orúkọ tá à ń jẹ́ tí wọ́n mọ̀ sí Negro area. Àmọ́ nígbà tí arábìnrin tó jẹ́ agbẹjọ́rò yìí, tó jẹ́ àwọn tó jẹ́ journalist yìí, nígbà tó dé, òun ló wò ó travel across the length and breadth of southern part of protectorate and the northern part of protectorate. Lẹ́yìn ìgbà tó gbìyànjú àwọn kan wọ̀nyí, òun ló wà wípé kí ni tóun lè ṣe tó bá rí bẹ́ẹ̀, òun ṣe tá àti fún wa ní orúkọ, ló wá fún wa ní Niger area, torí pé nígbà tó rí wípé ààlà tó pààlà láàrin àwa àti àwọn Haúsá, òun náà níbi tí a mọ̀ sí Niger. Òun náà yìí lárábìnrin yìí ṣe lo Niger yìí, torí pé ó mọ̀ wípé níbi tí ní ààlà, níbi tá a ti pààlà ní Niger yìí, òun ni yóò mọ jẹ́ ìpààlà láàrin gbogbo wa, òun ni yóò mọ jẹ́ ohun tí yóò mọ tọ́kan sí ìpààlà eléyìí tí yóò wà láàrin àwa àti àwọn Haúsá yìí. Òun ló ṣe wò pé níbí yìí, òun náà ni ìpínyà yóò ti dé bá ìlú méjèèjì. Tí a bá wò ó, gbogbo ẹ̀yin tẹ́ bá ti gba Ìlọrin mọ́ Jẹ́bà, tẹ́ ẹ bá ti gbà kọjá, ẹ rí wípé tẹ́ ẹ bá gba ibí yìí, ẹ ti rí pé ibi tí ààlà tó ti pa wá pọ̀, níbi tí a ti jọ pààlà, òun náà ni agbègbè yìí. Ibẹ̀ òun níbi tí ààlà ti jọ pa wá pọ̀. Ojú ibẹ̀ yìí, òun náà ni ilẹ̀ àwọn Haúsá, òun náà ló dé ibẹ̀ gangan ní ọ̀dọ̀ àwọn Haúsá. Ibẹ̀ yìí, òun náà níbi tí wọ́n ti pààlà pẹ̀lú wa, òun náà níbi tí wọ́n ń pè ní Niger area. Niger area yìí, òun ni wọ́n fi wá sọ wá ní Nàìjíríà. Ẹni tó dẹ̀ sọ wá, òun náà ni ẹni tí a mọ̀ sí Laura Shaw. Ìwọ tó bá jẹ́ ọmọ Nàìjíríà lónìí, ìwọ tó bá jẹ́ Yorùbá, ìwọ tó bá jẹ́ Yíbò, ìwọ tó bá jẹ́ Haúsá, tá a bá ń bi ẹ́ léèrè pé báwo gangan òun la ṣe bára wa, kí ni báwo, ta lẹni tó sọ èmi àti ẹ lórúkọ? Ó yẹ kí èmi àti ẹ jọ sọ wípé ọmọ àlè ni wá. Ó yẹ kí èmi àti ẹ, ó yẹ ká jọ gbà wípé ògbólógbòó ọmọ àlè jọ lèmi àti ẹ, nítorí pé ẹni tó sọ wá lórúkọ yìí kì í ṣe ọmọ Nàìjíríà, wọn àbí Nàìjíríà, olùpadà wá sọ wá ní Laura Shaw. Kì í ṣàwa nìkan ni wọ́n sọ lórúkọ, wọ́n sọ àwọn ìlú míì lórúkọ, ṣùgbọ́n àwọn ti yí orúkọ wọn padà. Ẹ jẹ́ ká jọ wò ó. Wọ́n sọ Kenya lórúkọ, Kenya ti yí orúkọ wọn padà, ó ní wọ́n ṣe ń jẹ́ Kenya lónìí. Wọ́n sọ Ghana lórúkọ, àwọn náà ti yí orúkọ padà, ni wọ́n ṣe ń jẹ́ Ghana lónìí, àti àwọn ìlú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n sọ lórúkọ nígbà náà, láyé ìgbà tí wọ́n ń kóni ní ìmúnilẹ́rú, ìmúnisìn, láyé ìgbà tí wọ́n ń ṣe àwọn nǹkan wọ̀nyí, wọ́n ṣe àwọn nǹkan wọ̀nyí, wọ́n kó àwọn wọ̀nyí, wọ́n kó wọn lẹ́rú, wọ́n sọ wọn lórúkọ, ṣùgbọ́n wọ́n padà yí orúkọ tí wọ́n padà sí ní tí wọ́n padà wá ń jẹ́ lónìí. Ǹjẹ́ orí Nàìjíríà, àwa nìkan la ò yí orúkọ wa padà, àwa nìkan la ò ṣe ètò àti ọ̀nà bá a ṣe lè yí orúkọ yẹn padà. A sì ń jẹ́ orúkọ yẹn dòní, orúkọ tí wọ́n sọ wá ní 1897, a sì ń jẹ́ orúkọ yẹn dìsìn yìí. Orúkọ tí wọ́n sọ wá yìí, ǹjẹ́ orúkọ yìí, ǹjẹ́ ó ní nǹkan tó ń ṣe lára wa? Wọ́n create orúkọ yìí fún wa ní 1897, a sì ń jẹ́ orúkọ ọ̀hún títí di ìsìn yìí. Ká wá wò ó, ǹjẹ́ orúkọ ọ̀hún, ǹjẹ́ ó rò wá? Ǹjẹ́ orúkọ ọ̀hún ó ní nǹkan tó ń ṣe nínú ayé wa? Ǹjẹ́ orúkọ ọ̀hún, ǹjẹ́ ó ní ipa? Ǹjẹ́ orúkọ ọ̀hún, ǹjẹ́ ó ní ìwúlò nínú ayé wa? Ǹjẹ́ orúkọ ọ̀hún, ǹjẹ́ ó rò wá? Kò rò wá. Ọ̀nà tí wọ́n sì gbà fún wa lórúkọ yìí, òun náà ni wípé àwọn ìgbìmọ̀ kan ń bẹ tí wọ́n ń pè ní Royal Niger. Ó mà ṣe o. Àwọn ìgbìmọ̀ kan ń bẹ Tí wọ́n ń pè ní Royal Niger, tí wọ́n fi ìlú Jos tán fi ṣe ibùjókòó. Àwọn wọ̀nyí ni wọ́n ń manage Nàìjíríà, torí Nàìjíríà is just a market place for the British. Àwọn kan tí wọ́n wà tí wọ́n wá ń pè ní Unilever Brother. Ah, ó mà ṣe o. Ẹ jẹ́ ká lọ wá ìtàn, ẹ jẹ́ ká lọ mọ ìtàn. You will see clearly that Nigerian was created for the business between the British and the France. Ó sì ní iye tí France tí wọ́n padà ta Nàìjíríà fún ntamọ̀ sí Unilever Brother, because àwọn tí wọ́n manage Nàìjíríà gbà yẹn, àwọn yẹn la mọ̀ sí Niger. Àwọn yẹn, àwọn ni wọ́n pè ní Royal Niger Company. Àwọn ni wọ́n pè ní kíni o? Àwọn ni wọ́n pè ní Royal Niger Company. Wọ́n padà wá tà á, wọ́n ṣe ohun gbìfọ̀, wọ́n ṣe ohun tajà láàrin ara wọn. Ló sì jẹ́ wípé lónìí, àwọn orílẹ̀-èdè méjì tí wọ́n á máa Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, àwọn orílẹ̀-èdè méjì tí wọ́n ń control Nigerian resources lọ́wọ́lọ́wọ́ sí òun náà ni British and France, nítorí pé àwọn ni wọ́n, àwọn France lọ́kọ̀ wá kó tó di pé àwọn náà wá wá. Àwọn nǹkan wọ̀nyí ló ti bá pé ẹni tó sọ wá lórúkọ yìí, orúkọ arábìnrin ọ̀hún, òun náà là ń pè ní Laura Shaw. Òun ló sọ wá lórúkọ. Wọ́n tó wáyé pé àkọ́rẹ́ tí ó ń wo ètò mi, màá rọ̀ yín, màá bẹ̀ yín pé kí ẹ dákun, kí ẹ dábọ̀, kí ẹ bá wa share ètò yìí, ẹ bá wa pín, ẹ jẹ́ kó kárí ilé, ẹ jẹ́ kó kárí kó, ẹ bá wa share fún ẹbí, fún ará, ẹ jẹ́ kí àwọn náà kí wọ́n lè jàǹfààní àwọn ètò eléyìí tí à ń ṣe yìí. Eléyìí òun náà ni yóò máa jẹ́ ọ̀rọ̀ mọ́ jẹ́mìísó àti ọ̀nà tí èmi àti ẹ tá a lè gbà láti mọ ìdí tó fi jẹ́ wípé àwọn kan ṣe ń jà fún ìjàngbara pé àwọn fẹ́ fi Nàìjíríà sílẹ̀, bẹ́ẹ̀ làwọn kan sì ń jà fún ìjàngbara wípé àwọn fẹ́ kúrò. Gbogbo àwa tá a jọ ń ṣe àwọn nǹkan wọ̀nyí, gbogbo wa náà la jọ ní ipa eléyìí tí à ń kó, torí pé ipa oníkálukú ni pé kí á bára wa níbi tó dáa, kí á bára wa ní ọ̀nà tó jẹ́ wípé yóò gbà rọ̀ èmi àti ẹ lọ́rùn, ọ̀nà tí nǹkan ó gbà tí ó ṣàǹfààní fún wa, ọ̀nà tí nǹkan ó gbà tí èmi àti ẹ yóò sì rí, tí èmi àti ẹ tí a ó rí ojútùú àti tó jẹ́ ojútùú sí. But now today, you know the woman that names that Nigerian, pé kì í ṣe èmi àti ẹ, it is not our elders, it is not our leaders ni wọ́n sọ wípé our name that will be bear, it is Nigeria. It is a woman, a journalist woman who later married Lord Lugard, that created the Nigerian amalgamation in 1914, named that Nigerian, and he coined that name from Niger area. From Niger area. That is where the name was called for. And then she names us in 1890, 1890.